Ẹ wá gbọ́ àṣírí irú ikú tó pa Àdùkẹ́ Gold o. Àdùkẹ́ Gold, gbajúgbajà olórin ẹ̀mí, ìràwọ̀ tuntun tó ṣẹ̀ ń bọ̀, tó ṣaláìsí lánàá òde yìí. Ẹ wá gbọ́ àṣírí ikú tó pa. Ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ nípa àṣírí ikú tó pa, máa kọ́ ṣàlàyé irú ẹni tí ọmọ yìí jẹ́ fún wa àti ibi tí a ti bí. Ọmọ bíbí ìlú Iléṣà ní Àdùkẹ́ Gold. Ọmọ ọdún 4 ló wà nígbà tí àwọn òbí rẹ̀ tí wọ́n ṣaláìsí. Ọmọ ọdún 4 ní Àdùkẹ́ Gold ti di ọmọ òrukàn. Látìgbà náà ni ó tẹ̀ tí ń dù ú, tó ń dù ú sọ́tún, dù sójì sí pé kò lè jẹ́yàn láyé. Ó lọ léèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, ó lọ sí fásitì ti ìpínlẹ̀ Èkó. Ó lọ sí yunifásitì ní ìpínlẹ̀ Èkó, that is Lagos State University. Even ẹ̀kọ́ ọ̀fẹ́ scholarship ni ó lò, eléyìí tí senator tó ń represent Èkìtì yìí, Ọpẹ́yẹmí Bámidélé yà máyẹn ló fún ní scholarship tí ó lò ní Lagos State University. Ṣé yàtọ̀ sí yẹn, ó tún ṣe diploma nínú course kan ní school kan ní America. So Ọlọ́run dẹ̀ fún ní ẹ̀bùn gidi gan. Ṣùgbọ́n sẹ́mo wípé ẹni tó ní òbí gan, ó sì ń bẹ lọ́hùn kó ń jiyàn, ká má tún sọ pé ẹni tó jẹ́ wípé ọdún 4 ló ti dánmọ́ òrukàn. So ojú ẹ̀ rí tó, ojú ọmọ yẹn rí tó láyé, ojú ẹ̀ rí tó. Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwo orin tí ó yẹ pé àwọn èèyàn ò gbọ́ kìkì, àwọn èèyàn ò gbọ́rọ̀ ẹ̀, àwọn èèyàn ò dẹ̀ mọ́ kó di kó sì wá sí orin tó pè nítorí ògo. Níbẹ̀ ló ti sọ wípé nígbà míì tí èèyàn bá ń ráre, ó lè jẹ́ nítorí ògo èèyàn lèèyàn ṣe ń ráre, nítorí ibi tí èèyàn ń lọ lèèyàn ṣe ń ráre. Ó sọ̀rọ̀ nínú àwo orin yẹn, nǹkan tó ju ọmọ ológo máa ń rí kó tó rí ògo ẹ̀ lò. Ó sọ gan. Ó dà tẹ́ bá wo gbogbo most of àwọn concerts tó máa ń lọ, ó máa ń sọ̀rọ̀ yẹn nípa ògo, ògo, pé kí ẹ̀ tó rí ògo lò láyé yìí, ojú èèyàn máa rí tó. Ó sọ, ó dẹ̀ máa ń fi ọ̀rọ̀ ẹ̀ ṣe àkàwé pé nǹkan tó dùn ún rí láyé yìí kó tó jẹ́yàn, pé ṣùgbọ́n òun ò mọ̀ pé torí ògo ló ń ṣe rí àwọn ìdojúkọ yẹn. Báwo wá ní ọ̀rọ̀ ikú ẹ̀ sì jẹ́? Lánàá tí mo post ẹ̀, brother mi kan pè mí láti orílẹ̀-èdè South Africa, Mr. Ayanpọ́nlé. Wọ́n fi concern wọn hàn nípa ọ̀rọ̀ ikú lady yẹn. Ó dùn wọ́n gan. Wọ́n wá ń béèrè lọ́wọ́ mi pé, kí ló pa Àdùkẹ́ Gold? Àdùkẹ́ Àjàyí gangan lórúkọ ẹ̀, wọ́n stage name ẹ̀ ní Pẹ́ńkẹ́lẹ́. Àǹtí Tọ́pẹ́ Àlàbí ló sọ di gold náà, fi gold sórúkọ ẹ̀ tó wá di Àdùkẹ́ Gold yá. So ẹ̀gbọ́n yẹn béèrè, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń padà comment pé irúkú wo ló pa, irúkú wo ló pa, irúkú wo ló pa, kí ló ṣẹlẹ̀? Ohun tó fà á tèmi gan fún wa bẹ̀rẹ̀ ìwádìí mi nìyẹn. So ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ nípa nǹkan tó pa dó àgbà tí a kọ́kọ́ pe àwọn bíi méjì mẹ́ta tó súnmọ́ kan tí wọ́n sọ fún wa ni wípé ó ní àìsàn kan tó ti ń bá a fínra, ó ní àìsàn kan tó ti ń bá a fínra, tó ti ń bò mọ́ra, tí ò sọ fún yàn ju àwọn bíi mélòó kan tó súnmọ́ lọ. Ó dẹ̀ máa ń sọ fún wọn pé kí wọ́n jọ, kí wọ́n fìbọn láṣìírí, kí wọ́n má sọ fún anybody pé nǹkan yẹn ń ṣe wọn. Wọ́n ní àìsàn yẹn ló yíwọ́ ní ọjọ́ Monday tí wọ́n fi gbé lọ sí UCH. Tó òru Monday sí Tuesday yẹn ni nǹkan yí padà. Wọ́n dẹ̀ ni wọ́n dúdú dúdú hospital yẹn, ṣùgbọ́n òru yẹn ló gbẹ́mìí mì. So àwọn bíi méjì mẹ́ta táwa bá sọ̀rọ̀ yẹn sọ wípé àwọn náà ò lè disclose irú àìsàn yẹn, pé torí lójú ayé ẹ̀ ló ti sọ pé káwọn má sọ fún ẹ̀dá alààyè kan, pé àwọn ò dẹ̀ ní betray ní ẹ̀yìn ẹ̀, àwọn ò ní nǹkan tí ó ti ní kéèyàn káwọn má sọ fún ẹ̀dá alààyè kan lójú ayé òun, àwọn ò ní sọ lẹ́yìn ẹ̀. Àwọn yẹn sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n still kò tẹ́ èmi lọ́rùn. Mo tún still try láti máa dig ọ̀rọ̀ yẹn pé no, a gbọ́dọ̀ mọ nǹkan tó dẹ̀mí ọmọ ilé gbọdọ̀ sẹ́. Ọ̀gá mi Yẹmí Sòǹdé, wọ́n wà lára àwọn tó súnmọ́ dáadáa. Àwọn náà dẹ̀ ti sọ̀rọ̀. Wọ́n jẹ́ kó yà wípé ní ọjọ́ Tuesday yẹn, lóru Monday mọ́jú Tuesday yẹn, táwọn rí post yẹn on social media, a ní àwọn kọ́kọ́ wò pé, ṣé ní tó post ní social mistake ni? Wọ́n náà wá kí fóònù mọ́lẹ̀, àwọn wá pè, wọ́n náà pè ní almost six times, kò pick ẹ̀. Wọ́n ní kò pick ẹ̀. Bẹ́ẹ̀ làwọn tó wá mọ̀ wípé nǹkan kan ti ṣẹlẹ̀. So àwọn béèrè pé ok, nǹkan kan ṣẹlẹ̀, kí wàá ní nǹkan tó lè pa gọgọgọgọ? So according to ọ̀gá Yẹmí Sòǹdé, wọ́n ní Àrùn wọ́n ní nǹkan táwọn sọ nìyẹn. Mi fẹ́ sọ yìí bẹ́ẹ̀ lórí social media torí Facebook ń sìn, gbogbo wọn táwọn sọ bá ti jọ́ yìnbó ń sìn, violation ni wọ́n fún wa tó jẹ́ àwọn nǹkan tó ṣe bẹ́ẹ̀ yẹn. So wọ́n ní ó lọ ṣe sí abẹ́ yẹn pé òun ló yíwọ́ tó gba ẹ̀mí ẹ̀. Ṣùgbọ́n àwọn wò pé a rí àwọn tó ní lóòótọ́, àmọ́ pé tí yàn bá lọ ṣe iṣẹ́ abẹ yìí, 50-50 ni àwọn dókítà tó máa ń sọ fún yàn, àwọn dókítà máa ń sọ fún yàn pé 50-50 ni. Ṣùgbọ́n àwọn tó yẹ pé ó wà dára wọn tí ò pa bẹ́ẹ̀ yẹn, àwọn mìíràn lo nǹkan ìbílẹ̀ sí àtẹ̀lé àwọn kan tó yẹ pé wọ́n lo nǹkan ìbílẹ̀ tó yẹ pé ó ga gan, tó yẹ pé kò pa wọ́n tí wọ́n bá ti ṣiṣẹ́ abẹ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tó àwọn oníròyìn tá à ń gbọ́ sọ wípé nǹkan yẹn dé sí ní òru ọjọ́ Monday, wọ́n wá gbé dìgbàgbà lọ ilé ìwòsàn. Ṣé dé síyàn lójijì? Àwọn ẹni tí ìjú wà lára ẹ̀ tí ò ti pé ó máa ti pé wọ́n ń gbé dìgbàgbà lọ sí hospital. So oríṣi tí àìmí ò fi gbàgbọ́ lé pé ìjù nìyẹn. So ṣùgbọ́n nígbà tó yá, mo wá padà rí post ẹnìkan, wọ́n wá kọ síbì kan wípé àwọn súnmọ́ dáadáa, àwọn àtẹ̀jọ́ ń sọ̀rọ̀ dáadáa, àwọn mọ nǹkan tó ń ṣe. Wọ́n ní àrùn jẹjẹrẹ ló ní. Mi fẹ́ sọ ìgbẹ́ àrùn jẹjẹrẹ, wọ́n ní òun ló ní àrùn jẹjẹrẹ yẹn ló tún lè sí ní alẹ́ Monday yẹn. Àwọn tí ẹ̀ wá fẹ́ máa ibi báyìí, ibi tọ́rọ̀ ajé dùn, ẹjọ́ ẹ jẹ́ ká ẹ má jẹ́ ká máa yí ọ̀rọ̀ lé àwọn èèyàn lórí. Ẹ ti sọ fún wa pé àrùn jẹjẹrẹ ló ní, ẹ ti sọ fún wa pé ó ti ń bò mọ́ra tipẹ́tipẹ́, ẹ ti sọ fún wa pé ó ní àrùn jẹjẹrẹ, ó dẹ̀ ti ń bò mọ́ra tipẹ́tipẹ́. Ẹ ní ẹ súnmọ́ mi, sọ fún wa ní pé ẹ súnmọ́ dáadáa. Ṣùgbọ́n eléyìí tẹ́ wá ń sọ wípé ps gba ps àwò yìí, ẹ má jẹ́ ká yílé pa lórí, because according to post yìí báyìí, ẹ ní pa ló gbé lọ sí hospital, kò dẹ̀ sọ fún anybody. Nígbà tó ṣẹ̀ gbé dé hospital tán ló wá pè pé lágbájá ti wà lọ hospital o, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, pé kódà ó ti lose memory ẹ̀, pé later ló wá tún sọ pé ó ti gbádùn, later sọ pé ó ti kú. Sẹ́gun wẹ́wẹ́ ká wá ní tẹ́lẹ̀ Mr. Yemi Sòǹdí, tọ́gà Yemi Sòǹdí sọ pé ó ní ni kò lè jẹ́ kó lose memory. Ó ní pé jẹjẹrẹ yẹn, àrùn jẹjẹrẹ yẹn ló fà ní lóòótọ́. Ṣùgbọ́n eléyìí tí ẹ tí wọ́n ń gbé jáde yìí ń sọ pé pn ló ní pin number àkáǹtì ẹ̀ lọ́wọ́, ìgbà kan kan ìyẹn ọ̀tọ̀. Nǹkan tó tiẹ̀ pa láti kọ́ fẹ́ mọ̀ àǹtáǹgọ̀ pé tí bá a tàn mọ́lẹ̀ ṣe ti jẹ́ ká mọ̀ ń sìn. Bó dẹ̀ yẹ kí ẹlẹ́dẹ̀ẹ́ náà kó dárí yàn pé a sọ fáwọn èèyàn, torí wọ́n ní kò fẹ́ káwọn èèyàn mọ̀, ṣùgbọ́n àwọn èèyàn ń béèrè wa pé àwọn fẹ́ mọ nǹkan tó pa ọmọ yìí, ògo tuntun sì ń bọ̀. Ẹ lọ sọ́nù post wọn, mo rí pé tí wọ́n máa rí bẹ́ẹ̀ yẹn pé ó ní brother, bí a senior brother, bí a younger brother ni àwa mọ̀. Wọ́n ń sàní ó ní brother pé ṣùgbọ́n àwọn méjì wà ní a good time, wọn rẹ́ àwọn méjì ẹ̀pẹ́rẹ́ náà làwọn òbí wọn bí, so wọn náà àwọn méjì ò rẹ́. Mi mọ̀ bí ọ̀tọ̀ ni, ṣùgbọ́n ìtẹ́ bá súnmọ́ wọn, ẹ jẹ́ ká mọ̀. So ẹ jọ, ẹ má dìlé pl lórí téèyàn bá ń ṣe àìsàn náà. Ẹ̀tọ́ ni fún ẹni tó bá wà ní àyíká ẹnìyẹn kọ́kọ́ ju ẹ̀mí ẹnìyẹn, kó gbé ẹnìyẹn lọ ilé ìwòsàn. Ká ní ó kú sílé báyìí lẹ́lẹ̀ máa blame pa pé ah, ó dẹ̀ lajú sílẹ̀ tó fi kú. Ọ̀ká ní pé bí ọ̀dọ̀ quack doctor ló gbé lọ, lẹ́lẹ̀ blame pa pé ah, ó gbé lọ sọ́dọ̀ àwọn tó wà professional. Ọ̀ká ní ilé alágbo ló gbé lọ, lẹ́lẹ̀ máa blame ẹ̀. Ó gbé lọ sí UCH, sáà sọ pé kò gbìyànjú tó. So wáyé tẹ́ fẹ́ máa drag ẹ̀, tẹ́ fẹ́ máa drag pa yẹn? Ẹ jọ̀ọ́, ẹ má sì yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sì yẹn, ẹ má sì yẹn. Òun náà tó lùsọ̀ ọ̀gá yẹn sì jẹ́ ti bọ́ lẹ́nu tiẹ̀ náà, níbo náà ti fẹ́ bẹ̀rẹ̀? So ẹ má jẹ́ ká máa fi ojú olóore gúngi. Ó dùn mí o, ó dẹ̀ dùn gbogbo wa. Ọmọ yẹn ti ń jẹ ìyàbọ̀ láti ọdún 4 táwọn òbí ti fi sílẹ̀, tó dẹ̀ máa ń sọ ní gbogbo yẹn pé orí ń gbági, orí ń gbọ́ pé òun jẹ ìyà. Wọn dẹ̀ jẹ́ kó rí ògo yẹn lò, wọn jẹ́ kó rí ògo yẹn lò, orí ògo yẹn lò. Àwọn kan tẹ̀ wá ń sọ pé àwọn kan ló pa àwọn kan kíní kan. Ṣé ẹ mọ kẹtẹ́mi lè sọ wípé ibi tí ọ̀rọ̀ ẹ̀ ti wá, inú ìdílé wọn ni, family wọn ní ogun yẹn ti wá, because Ogun yẹn ló dúró ti bàbá ẹ̀, bàbá ẹ̀ náà dàgbà tó fi lọ. Ogun yẹn ló dúró ti ìyá ẹ̀, ìyá yẹn ò dàgbà tó, ìyá ò dàgbà tó fi lọ. Ogun yẹn náà ló sì dúró tí òun náà tí wọ́n jẹ́ kó náà dàgbà tó fi lọ. So eléyìí tẹ̀yìn kan fẹ́ máa yí mọ́ àgbà olórin kan lẹ́sẹ̀, kì í ṣe àgbà olórin kankan ló pa o. Àgbà olórin kan ò pa o. Àwọn àgbà olórin kan ló fi ṣètùtù, wọ́n fi ṣètùtù òkìkí ni èèyàn. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ, wọ́n ní ó ti ní kó tó di pé ó blow rárá ló ti ní kíní yẹn lára. Ká ní ó ní òbí, ó ṣeé ṣe kó ti tètè bá sáré, ṣùgbọ́n òun nìkan ẹ̀rùn pé tó ti ń sáré kó ń jẹ́yàn, kó ń jẹ́yàn, àwọn nǹkan tó wà láàárọ̀ ẹ̀ kò ráyè treat ẹ̀, kò ráyè treat ẹ̀, kò mọ̀ gan, kò mọ̀ nǹkan tí kẹ̀yẹ́ jẹ́. Kò sí family tó tẹ́wọ́ gbà á. Máa ṣe bí bàbá, máa ṣe bí ìyá, irọ́ ni. Kó tẹ̀ tó ti kó tẹ̀ mí, kó tẹ̀ pàdé àwọn olórin ẹ̀mí, kó tó tẹ̀ tó já gbangba ní kí ni ẹ ti ń bá fínra tó mọ̀ tó fẹ́ gbé yà, kí ni ẹ ló pàpà gbẹ̀mí ẹ̀. So kì í ṣe pé àwọn olórin àgbà ẹ̀mí kan fi ṣètùtù, kò sí olórin ẹ̀ kan tó fi ṣètùtù. Ẹ má yí mọ́ àwọn kan lẹ́sẹ̀ pé àwọn kan fi ṣètùtù. Ó jẹ́ bọ́rọ̀ Àdùkẹ́ Gold ṣe jẹ́ o, ó dùn wá, ṣùgbọ́n kò tí nǹkan tá a lè ṣe. Wọn mo tún sì máa sọ, mo sọ nígbà tí ọ̀gá Murphy Àfọlábí ṣàláìsí, ẹ̀yin ìdílé tó ní ọmọ ológo, ẹ má sùn. Ẹ̀yin ìdílé tẹ ní ọmọ ológo, ẹ má sùn, ẹ má sùn, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ jáde fún wọn, ẹ gbé apá wọn sókè, ẹ gbàdúrà fún wọn. Ẹ̀yin ìdílé tẹ ní ọmọ ológo, ẹ má jẹ́ kí wọ́n sọnù mọ́ yín lọ́wọ́. Àdùkẹ́ Gold, ọ̀run rẹ̀. Ó jẹ́ bó ṣe jẹ́ lórí ìṣẹ̀lẹ̀ ohun tó fokùnfà ikú Àdùkẹ́ Gold. Adọ́mọdé ní orúkọ mi. Ẹ bá mi share fídíò yìí, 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 ẹ dẹ̀ bá mi follow page yìí, ẹ dẹ̀ bá mi subscribe sí YouTube channel mi. Ó dàbọ̀.